Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá kúkúrú, báwo? Báwo ni? Ẹ kúṣẹ́. Báwo ni? Ẹ rọra mà. Ẹ kúṣẹ́ náà mà. Màámi. Ẹ rọra. Báwo ni? Báwo ni? Ẹ kúṣẹ́ o. Ẹ bàbá kúkúrú. Bàbá kúkúrú. Bàbá yọjú. Bàbá kúkúrú. Ibo ni fẹ́mi wà báyìí?
They can't go in. Bring the mic. Hello. We are talking. Hello. You need to come. We are here for you.
Thank you so much. Thank you.
Oh yeah, we are
Ìṣẹ̀kẹ̀rẹ̀ mi kó má dariwo. Nítorí Ọdúnládé.
Máa kọlu kiri. Mo try. Ẹ ṣe kan sà. Ọ̀gá, Tuwálè, ẹ ra. Honourable Fẹ́mi Adébáyọ̀. Tuwálè. Honourable Fẹ́mi Adébáyọ̀. Báwo ni nǹkan? Ah. Ó dùn.
All right, wonderful, wonderful. Ladies and gentlemen, without wasting much of your time. Ladies and gentlemen, without wasting much of your time, like I said earlier, the host MC of today's occasion, distinguished guests, ladies and gentlemen, can we please a round of applause as I mentioned these two international actors. Ladies and gentlemen, without wasting much of your time, I'm about to call international actor
Odunlade.
Odunlade Alongside Father of our fathers, ladies and gentlemen,
Adekola.
Fẹ́mi
And I would like to call again Honorable Femi Adebayo, Your Excellency, Your Excellency, Your Excellency, boss.
Adébáyọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣílàbò. Tí pa Ìjẹ̀bú mi, ẹ fún àbúrò mi ní mic. Ẹ fún àbúrò mi ní mic. Oh yes. Gọlúgọ̀. Mo ti gbóhùn ẹ. Hey.
Mummy, ẹ káàbọ̀ mà. Bí àwọn ẹlẹ́gbọ̀n àgbà bí wọ́n ṣe ti wà nulẹ̀ tán dẹ̀ ti ń arrange second mic fún ẹ̀gbọ́n kan tó ga àti ẹ̀gbọ́n kan tó kúrú. A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, Alhaji Chief Ìṣọ̀lá Lateef Abdulfẹ́mi Adébáyọ̀. Adẹ́kí bàbá wa fada nílé Olúwa, Alhaji one and only, another one is counterfeit, Ọdúnládé ọmọ Adékọ́lá. Ẹ bá fún wọn ní àtẹ̀wọ́ kí wọ́n káàbọ̀ sí orí ètò.
Ókè, jẹ́ kán rí ẹ nà án fà.
Mic check.
Ẹ jùdí sókè wá mi.
Mic check.
Sọmọ ẹni tí mi kí lọ́wọ́ yẹn.
Ah.
Ọ̀rẹ́ tí mi pè sexy.
Ah. Ah.
Alpha.
Ṣé fàlíwèrè pè ló pè sexy?
Báwo lẹ ṣe jẹ́ sóhun?
Ṣé ẹni pé bàbá yìí ò lẹ́kọ̀ọ́? Ó ní fàlíwèrè pè sexy.
Báwo lẹ̀yin ṣe jẹ́ sóhun? Ṣé wọ́n sexy?
Ó sexy.
Tó ti gbọ́, wọ́n ti sọ̀rọ̀ fún ẹ. Ọ̀rẹ́ ìyá ni ò ní pé màmá.
Máyégún ló máa kọrin, mi ò mọrin tó kọ́, ó ní káwọn màmá sẹ́ńpẹ́.
Yẹ́ ìyá yóò lè sẹ́ńpẹ́.
Eléyìí.
Ẹ́ fàlíwèrè pé kó 100 years kò lè sẹ́ńpẹ́.
Sáwọn ọlọ́kọrin fún mi pé ojú mi ló gbó. Ah. Ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Kí ló wá gbé yẹn?
Mi ò sọ̀rọ̀ o.
No, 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 no.
Ṣé lè dágòkè yìí?
Ẹ wá, ẹ wá, ẹ wá, màmá, màmá, ẹ máa gbọ́, ẹ gbọ́, mo fẹ́ kẹ́ proof ẹ̀ wrong wípé ẹ ìwà ń ta, ẹ ẹ̀jẹ̀ kúrò ń ta. Wọ́n ní ojú mi ló gbó.
Ee.
Ẹlẹ́mi o.
Ah.
Ọlọ́run yọ yín tẹ yí. Kálẹ̀ yìí ni mi mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ délé lẹ́nìí. Wọ́n máa block yín lọ́nà nígbà ohun tó ní kò gbó yẹn, jẹ́ ká wá lọ mọ̀.
Èmi ò mọ nǹkan kan.
Yes.
All right, ladies and gentlemen, it's a privilege to host and anchor this event with my very good, talented, super handsome brother, Odunlade Adekola. We are here to host this together.
Oh, yes.
And of course, this is the grand opening of Chillers Hotel and Suites. Àwa bí ní gbogbo Abúlé Àdó, ọ̀fọ̀ Ọ̀kanlọ́mọ. Àwọn èèyàn wà bí o.
And I'm always happy anytime I'm with my wonderful brother, fantastic Jelili Oniso, turn to Sisi, fantastic honorable.
Ẹ filẹ̀.
Where I have not been informed, so I can't introduce to that level. I'm just seeing little, little pictures. I've not been well informed. So let me appreciate my honorable, Pastor Honorable. I don't know, maybe you're still coming back.
With due respect.
But láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run.
With due respect.
Láṣẹ Ọlọ́run.
With due respect.
Thank you. We welcome every one of you.
Thank you very much. Gbogbo ẹ tó wà lórí ìjókòó lé ní ẹjọ́, torí Ọlọ́run, tí ẹ bá mọ Ọlọ́run lọ́lọ́run, ẹ jẹ́ ká pàtó Ọlọ́run, ká fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá mọ Ọlọ́run lọ́lọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.